Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n ti dàgbà ní sẹ́yìn o. Ìpínlẹ̀ jẹ́ máa wò pé wọ́n mọ̀ tó ń bẹ lẹ́nu yìí, wọ́n mọ̀ tó ń bẹ lọ́kàn yìí, òun tó ń jẹ́ kẹ́ máa doubt ní pé tó wá jẹ́ ìdílé ẹ̀jẹ̀ o. Àdúgbò máa ń gbé bọ́sà òjò.
Ikó ńlá.
Lọ́jọ́ èdè ipa ṣe òní gbọ́. Ayé ìgbà nìyẹn.
Èsì ẹ̀wọ̀n.
Ayé sẹ́ àkórè pé máa ń gbé bọ̀ pẹ̀lú Pasuma, wọ́n ti gbàgbà ní sẹ́yìn o. Ṣé gbogbo ọdún 15, 20 years yẹn, 15, 12 years ago lẹ́sìn fi sẹ́mi láwọn bá sọ̀rọ̀.
Èsì ẹ̀ náà ni.
Fáńdétọ̀ òun wá mú ṣe lábàdà yóò ṣeré. Kò sí wàhálà ọ̀rọ̀. Òun Ọlọ́run ṣe kó lábàdà yóò ṣeré. Tó jáwọ́ ọmọ àdúgbò lọ́tún máa sin oṣù pàṣẹ èrè kò wọ mọ́tò. Kó máa lọ ilé ẹ̀ jẹjẹ. Òun àbábá ló ṣàwùkàṣe. Ó wádìí òru lábàdà lákàlà ó wá ń ṣeré bẹ̀. Ó dẹ̀ ń lọ lọ́sọ̀rọ̀ ọ̀gbun ló bá dé. Kí ló wá ń ṣe yìí? Tẹ́lẹ̀ fún pípa àtúmọ̀ òbí wá. Àjẹkùn lẹ̀ pàṣẹ. Ayé takọ́ nìyẹn lábàdà àgbàtọ́. Sáré ìtọ́nà òtò. Òtò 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 ní àmì òwe tí òun ìgbàdàn gbogbo. Báyọ̀ náà tó tọ́ náà tó máa lọ sórí. Kò sí òṣùpá. Ẹyẹ bí sílẹ̀ lórí ilẹ̀ ìgbàdàn yìí. Àfàìmọ̀ bóyá nínú ilẹ̀ lóko. Ọlọ́mọdé lórí ilẹ̀ àti òkú òṣùpá.
Olóko lórí wọ́n ní kò tó nílùú. Olóko nílùú. Alákàjá.
Sáré ọ̀rọ̀ ìtọ́nà òkú. Òkú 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 olúwa ní òkú tí òun rẹ̀ kọ̀ gbogbo. Dáìbò lóko tọ́nà tó ń lọ tó. Òṣè ọ̀rọ̀ bá lè òun òṣùpá o. Bàbá rẹ̀ ní tẹ̀sán pé òun òṣùpá. Ẹyẹ fi sílẹ̀ òwe ní ilẹ̀ ìjáde mú. Àfàìmọ̀ bóyá nínú ilẹ̀ lóko. Ìdáwọ̀lé lórí ilẹ̀ àti òṣùpá. Ó tún sọ pé tí mọ́mí àdábì ibà máa ṣú fún mi. Tí mọ́mí àdábì ibà máa ṣú fún mi. Wọ́n ní màmí oṣù bá máa ní ẹ̀rà o. Ṣé tí wọ́n rí báyìí? Pé bàbá sọ fún yín pé Pasuma àfẹ́wọ́tọ̀ yín lájẹ́gúnlẹ̀. Ẹyẹ máa dá òtún ọ̀rọ̀ lápá rẹ̀ gbọ́ngàn. Ìkan náà ní gbogbo. Àjẹgúnlẹ̀ dára yín. Inú dárí sókè ní o. Àbá àtàbàṣe. Dárí sókè. Ìyẹn dárí sókè wà lọ́mí ọ̀rọ̀. Ọmọ yàrá náà ní o lágbára rẹ̀ gbọ́ngàn. Tó fi jẹ́ pé ìjókòó wa. Ọ̀rọ̀ tó ọ̀rọ̀ àdó àdó ọ̀rọ̀ tó lọ́sọ̀ lọ́sọ̀ èlò lọ́sọ̀ sí àjọ wà lọ́sọ̀ àdó òtún bá wá sọ tọ́gbà bẹ́ẹ̀ rẹ̀ sọ wá nílò wọn ṣe ṣé lè wọ́n ṣe ẹ̀yin tẹ́ ń gbọ́ bá ṣe ẹ̀yin ṣàmà rẹ̀ ẹ̀yin olólùfẹ́ bá ṣe ẹ̀yin ṣàmà rẹ̀ ẹ ṣe ètò ẹ̀yin tẹ́ ń gbọ́ bá ṣe Jí má sùn sọ̀yìn kò jí.
Ẹgbẹ́ bí ijó ọpẹ́, alápàdúpẹ́ ọmọ yàn.
Ọlọ́bàbà dámì Ìgbòho ṣà. Olúwa mi o. Ìgbòho ṣà. Ọlọ́bàbà dámì. Ẹkùn ọkọ̀ Fúlàní. Ẹkùn ọkọ̀ Fúlàní. Ìgbòho ṣà. Bàbá dámì òye sọ̀rọ̀ ẹkùn ọkọ̀ Fúlàní. Ìgbòho ṣà. Ilẹ̀ Sunday Ìgbòho. Àwọn ṣe ṣàlẹ̀. Ìgbòho sọ̀rọ̀ ìgbòho. Bàbá dámì òṣù. Ó pọ̀ ó pọ̀ àwọn ṣe ṣàlẹ̀. Ó pọ̀ aláyé. Àwọn àjànà ó pọ̀. Bàbá dámì. Ọkọ̀ Fúlàní. Ó pọ̀ ó pọ̀ ó pọ̀. Ìgbòho Sunday bàbá dámì.
Ẹ wá wo gbòògbò. Ọmọ Fúlàní sẹ́ni gbòògbò. Òun ló ní.
Ìgbòho ṣà o. Ìgbòho. Ìgbòho.
Ọmọ Fúlàní sẹ́ni gbòògbò. Èlé bí ìjì.
Ilé bàbá mi àlàbí ìbá ṣe. Ṣẹ̀ńtẹ́ olú ọmọ ènìyàn ẹlẹ́gbọ́n lóko òkun ló bá tó àwọn ọ̀rọ̀ ọlọ́gbọ́n ní adọ́gba tó bá ṣe àjẹ́gùn rẹ̀.
Ìgbòho ṣà, Ìgbòho ṣà, Gabriel wà ń bí o.
Bàbá o.
Gabriel Afọláyan.
Mo kí yín o, ẹ̀gbọ́n nìyẹn, bàbá mi.
Àgbàlagbà ẹ̀kún ọkọ̀ Fúlàní kò ní bàjẹ́. Ẹ̀kún ọkọ̀ Fúlàní ṣọ́ńpẹ́ni wọn tó bẹ́ẹ̀ ọ̀gá wa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.